Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Kíkíní yẹ everybody. Lande ló accuse Mekash pé ó báyàwó òun sùn. Nǹkan tó fi kọ Marigold is infection how many days tó lò nílé ẹ̀ n tó fi nǹkan ẹyọkan yẹn ló dà wá sí.
Real Cash, ṣó ń gbọ́? Real Cash, ṣó ń gbọ́?
Ok, Marigold, nǹkan tó dà wá àti Mekash pọ̀ ní infection àti how many days tó lò nílé.
Wà pẹ̀lú yín mà.
Ṣé o ti rí i pé wọ́n sọ pé òun kọ́ ló accuse ẹ?
Ṣé lè gbé mi sí pé mi ò ríra mi ò ríra.
Ẹ no, ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí ìyá ọgbà sọ̀rọ̀ mà. Mo fẹ́ kọ́ sọ̀rọ̀ àgbàlagbà.
Ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé number one, Lande ló sọ pé òun báyàwó òun sùn nínú fídíò dára tadẹ̀rí tó ti mú gbó T-shirt ẹ lọ́wọ́, T-shirt ẹ tó ń ta lọ́wọ́, bóyá ọjọ́ yẹn ní party ẹ, ibi tó ti wé báàkì, T-shirt ẹ tẹjọ lẹ́ẹ̀jọ́ ń tà, òun ló wọ̀ tó fi ń fa gbó yẹn. That's number one. Lande dẹ̀ sọ lórí YouTube video wọn pé màá dárúkọ Mekash. Mi ò lè sọ pé mi ò dárúkọ Mekash, ó wà lára àwọn tó Lande ló accuse ẹ pé òun báyàwó òun sùn. So mo expect pé n tó wá ṣe ń bí lálẹ́ kó wá sọ pé o ò bá yàwó ẹ̀ sùn. That's number one. Number two, Marigold, nǹkan tó dà wá àti Marigold is infection àti how many days tó lò nílé ẹ̀. Ó ti tán, nǹkan méjì yẹn ni. Marigold náà dẹ̀rẹ̀, nǹkan tá a fi gbé ẹ sókè is pé nurse, kí nurse sọ how many days, ó bẹ̀rẹ̀ ẹjọ́ katakata pọ́tọ́pọ́tọ́. So I don't know where all this mix up is coming up. I don't know. But nǹkan tí màá kàn sọ fún ẹ, Mekash, one question lèmi ní fún ẹ: tó bá yàwó Lande àbó ò bá sùn?
Yes, ma. Bẹ́ẹ̀ni.
Èmi ò láì pátápátá ká lórí show mi lẹ́wà, èmi máa ti tó gbà alẹ́ fẹ́ fún yín. Èmi ò gbọ́ pa máa ti túlẹ̀. Èmi láì direct kínní ọ̀gbẹ́ni wọ́n lọ ṣe báyìí, ó ṣe àbó ò ṣe, òkè ò ṣe, get out, another next. Mi ìdẹ́ni máa dún ẹ̀ lé lórí. Tó bá yàwó ẹ̀sùn àbó ò bá yàwó ẹ̀sùn, gbogbo ẹ lọ jàmàlà, ẹ lọ yàkóyó, ẹ lọ club, kó kàn mí. I am not interested. I am not, I'm not interested. Ọkọ ló kà accuse ẹ kó o bá yàwó òun sùn, and my question to you now, ṣó bá yàwó ẹ̀sùn àbó bá yàwó ẹ̀sùn? Díẹ̀ dẹ̀ sọ fún ẹ, àsọmọ gbòòrò, ọmọ guy, àìmọye single guys tó ń bá yàwó lé sùn, aya yín lẹ máa lọ kìlọ̀ fún. Ọkùnrin mi ò rí sáìdá kó máa sàbáléyàwó lé lórí, kò rí ifá ẹlòmíì. Ẹni tó wà ní ọkọ ló láì kó máa dó. Àwọn boys kan wà, ìyàwó lé náà máa ń target. Number one, wọ́n máa ní kò ní lóyún fáwọn. Number two, wọ́n láwọn jọ máa ní agreement pé ah, ó yẹ ìyàwó lè máa understand ju single guy lọ, tá àgbà bá fẹ́ rí a máa pè mí àdẹ̀ ní lóyún àdẹ̀. So àwọn ọmọ ìgboro kan wà, ìyàwó lé náà láì kán máa sàbálẹ̀ lórí. So it's not No, máa gbọ́, máa rí bíi pé bóyá people are trying ẹ mẹ́ta sí ti ṣe nǹkan tá a máa lọ fi pa lókùn, so a máa lọ.
Ìyá ọgbà.
My question to you now, ṣé o bá yàwó ẹ̀ sùn àbó ò bá sùn?
Èmi ò bá yàwó Làǹdẹ̀ sùn o. And
Tó bá ti jẹ́ tó sọ nìyẹn pé ò bá yàwó ẹ̀ sùn, so be it. So be it.
And that's it.
Ẹ̀ẹ́n, èèyàn ló bá yàwó òun sùn, ó dẹ̀ ti sọ fún gbogbo ẹ̀ ò bá sùn àbí òkè, kò sí wàhálà. Kí ni yóò fa wàhálà rárá, kò fa pẹ̀tẹ̀pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ẹjọ́.
But at least Ìyá ọgbà, kí lorúkọ ẹ̀, Marigold, nínú live show tẹ́ ṣe, ẹ̀yin fúnra yín lẹ sọ wípé mò ń threaten Làǹdẹ̀ àti Marigold. Ẹ sọ, ẹ dẹ̀ ní tí nǹkan kan bá ṣe Làǹdẹ̀ Wá arrest mi.
Làǹdẹ̀ ló sọ.
Ẹ bọ́ ẹ evidence láti prove nǹkan tẹ́ sọ yẹn.
Bọ́ ẹni tó lọ́rọ̀ ọmọ tó sọ kó tó sọ, ṣé Làǹdẹ̀
But why tẹ́ ṣe ní kó wá, why tí nǹkan kan bá ṣe Làǹdẹ̀ láàárọ̀ látà ń sọ tó dẹ̀ sọ pé 21 people, ẹ̀yin ò sọ, ẹ sọ nǹkan kan nípa nǹkan tẹ́ ń sọ? Ṣé ẹ mọ̀ pé implication ni tí nǹkan kan bá ṣe Làǹdẹ̀, ṣe rò pé wọn ò ní gbé mi ni?
Hello. Hello, what if Làǹdẹ̀ evidence ibi tẹ́ ti ń threaten lọ́wọ́ nǹkan?
Ẹ ṣe jẹ́ kí Làǹdẹ̀ fẹ́yìn evidence kẹ́ tó wá
Ìyẹn wọ́n wà láàárín wa àti Làǹdẹ̀, àárín wa àti Làǹdẹ̀ nìyẹn.
Ẹ̀bọ̀ ẹ̀yin sọ̀rọ̀ mi ní live na, a lot of people ló wà lórí live tẹ́yìn tí ń sọ̀rọ̀ tèmi, family mi náà wà ń bẹ̀, ẹ̀ dẹ̀ evidence kódà abiyamọ lẹ́yìn náà.
Má bínú o. Dúró, dákẹ́ ẹnu ẹ.
Tó bá gbé wá, máa gbé fún ẹ. Mi ò gbọ́ pa.
Irọ́ mi mo irọ́ mi bá yín fà nǹkan kan.
Kí n sọ nǹkan dúró.
Ẹ má bínú, ẹ má bínú tí n bá
Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Lọ wo show mi dáadáa. I don't know anything about you and I don't want to know.
Cash, Real Cash, please, I'm still here. Mo ń attend someone ní mo dẹ̀ ń gbọ́ ẹ. I don't have I will not repeat I will not repeat myself.
I don't know anything about you And I don't want to know.
Disrespect.
I am not interested. Mi ò fẹ́ mọ̀ kankan pa ẹ̀.
I don't want disrespect. Answer tó bá lè tó bá bí any question tó bá lè answer.
Ẹ bọ ẹ ní láti wá ìgbà tẹ́yìn ò fẹ́ mọ nǹkan kan pa mi, why tẹ́ ṣe ń cap online pé make cash o, tí nǹkan kan bá ṣe Làǹdẹ̀, máa share fídíò yìí o, ẹ lọ arrest make cash.
Because Lande sọ pé ẹ threatening òun.
Why tẹ́ ṣe máa believe Làǹdẹ̀?
Òun dẹ̀ tó kú kọ́rọ̀ Lande má dọ̀rọ̀ Mohbad.
Why tẹ́yìn ṣe believe Làǹdẹ̀? Evidence Làǹdẹ̀ dà tó fẹ̀yìn tẹ́yìn fẹ́ proof níbí báyìí?
Kí ló sọ̀rọ̀ pẹ̀lú evidence Lande ò lè sún ẹ̀?
A lot of people ń wò wá.
Sùn Lande gbé lọ kóòtù náà.
Ìyá ọ̀gá. Real Cash, listen.
Ẹ ṣe ẹ ṣe, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn, nǹkan tẹ́mi fẹ́ gbọ́ lẹ́nu yín lẹ ti sọ.
Ẹ ẹ́ tẹ̀lé bá débẹ̀ bóyá wà lẹ́fídẹ́sì àbá wá wo.
Real Cash.
Ẹ so èmi láì téèyàn bá fẹ́ proof nǹkan fún mi àṣàgbàlagbà, mo dẹ̀ respect ṣẹ́rí àgbàlagbà ló bí mi.
O ti ló bá
Ẹ̀yin ò ní láti sọ pé ṣèbí èmi ni, ẹ̀yin gan ò lẹ́fídẹ́ǹsì pé mo bá yàwó ẹ̀sùn náà. Láì tẹ́ ṣe wá ń rí sèmi, ẹ ní láti rí sèmi náà.
Kí ló dé tó fi wá evidence? Calm down.
No, ah, nǹkan tẹ́ ń cap yẹn ò dáa. Online lẹ́wà.
Kí ló dé tí wọ́n fi wá
Ọmọ èèyàn kan lèmi náà, èèyàn kan ló bí mi, abiyamọ kan ló bí mi. Ẹ lè sọ̀rọ̀ mi láì dáa náà. Tẹ́mi ò lè jábúrò yín ni? Ẹ lè sọ̀rọ̀ mi láì dáa online kẹ́dẹ̀ wá máa sọ fún mi wípé kẹ́dẹ̀ lọ sí Làǹdẹ̀. Ẹ mọ iye èèyàn tó wọ live yín ni? Ẹ mọ iye tó ti gbọ́ ni? Ṣé mi ò léèyàn ni? Ẹ̀yin ṣe live, ẹ lẹ́fídẹ́ǹsì nǹkan tẹ́ sọ, ẹ wá ń sọ ń sìn pé kémi lọ sùn Làǹdẹ̀.
Real Cash.
What you saying? That's fucking bad, bro.
Real Cash, can you listen?
Come on.
Real Cash.
Ẹ ń sọ̀rọ̀ èèyàn, ẹ lẹ́fídẹ́ǹsì, ẹ ní Ẹ dẹ̀ ń prosecute me.
Are you listening?
For what reason? That's fucking bad.
Hey,
Àgbàlagbà ní ẹbí mọ tó bá jẹ́ ọmọ tí yín lè yàn kan prosecute bẹ́ẹ̀. Ṣámọ́ lè yàn ṣámọ́ career tí mo ti ń build for years. Ẹ dẹ̀ bàjẹ́, ẹ sọ lórí life yín, ẹ wá ń trend. Ẹ wá believe pé kọ́ wá máa
Listen now, can you listen? Can you listen?
Hello.
Àwọn àgbàlagbà nìyẹn.
Hello, Larry Gold. Tẹ bá fẹ́ sọ̀rọ̀ kẹ́ sọ̀rọ̀ nísìnyí.
Okay, sure. Ó yá, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Wọ́n tó yẹ kó mo máa last. Èmi náà fẹ́ sùn.
Yeah,
Ẹ tó ṣẹ̀dẹ̀ ní ìsìn.
Ok, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ, BNS, angle mi lèmi ti fẹ́ wò, and multiple angle. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá?